It's your boy Ismaiti, ọmọ Messiah Church. Ìgbà tí wọ́n gbé mi wá síbí, I'm a very mental, I'm a crazy. It's my friends give me Colorado smoking. But when I'm in region Messiah Church, God is very happy in my life. Ló jẹ́ kí n kọrin fún bàbá Messiah pé ṣùgbọ́n àti dìde mi, ọwọ́ Ọlọ́run ló wà o. Ìṣubú ọmọ ẹ̀dá, ọwọ́ ènìyàn ló wà o. Ṣùgbọ́n àti dìde mi, ọwọ́ Ọlọ́run ló wà o. Ìṣubú ọmọ ẹ̀dá, ọwọ́ ènìyàn ló wà o. Mẹ́sáyà, gbà mí ọmọ Mary. Mẹ́sáyà, gbà mí ọmọ Mary, gbà mí ọmọ Mary. Wá fàyè mi ṣèyanu lójú alárọ̀pin. Mẹ́sáyà, gbà mí ọmọ Mary, gbà mí ọmọ Mary, gbà mí ọmọ Mary. Mẹ́sáyà, gbà mí ọmọ Mary. Wá fàyè mi ṣèyanu lójú alárọ̀ká mi, bà mí Mẹ́sáyà mi.
Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé ìwòye, kú bójú ọjọ́ ṣe rí. Mo ṣẹ̀dé láti ibi iṣẹ́. Ibi iṣẹ́ ni kínní mo ti rí kínní tó ti ń gbé mi nínú. Mo wá ní kí n sọ. Ta ló kó bá yín ní Nàìjíríà? Ta ló bà ayé yín jẹ́? Àwọn tó ta religion fún yín. Ah, wọ́n máa religion máa ti ba ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nílùú yẹn o. Ẹ wo ọmọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n nítorí pé ó mu Colorado, ó wá ní mental problem. Ẹ wá mú lọ sí church, wọ́n wá fi chain so mọ́lẹ̀. Ẹ ò bẹ ṣe dehumanize èèyàn in the name wípé ojú yín dúdú. Ṣé wọ́n sọ fún yín wípé téèyàn, ṣé wọ́n sọ fún yín pé wọn kì í mu drug nílùú yìí ni? Wọ́n mu drug nílùú yìí, ṣùgbọ́n ẹ̀ ní ever rí òyìnbó kó ní ó gbé wọn lọ sí Catholic àbó gbé wọn lọ sí church lọ ṣe àdúrà fún wọn. Wọ́n mọ ibi tó yẹ kó tó bá fẹ́ kéèyàn stop drug, wọ́n mọ ìrìn tó yẹ kó rìn. If títí kanra ọtí, títí kanra sìgá, òyìnbó ò ní force èèyàn láti filẹ̀. Wọ́n mọ nǹkan tí wọ́n máa ṣe, àwọn nǹkan tó máa fi replace ẹ̀ pé because kọ́ máa lọ ní pé withdrawal syndrome. Wọ́n mọ nǹkan tó máa, I mean, withdrawal symptoms or something. Wọ́n mọ nǹkan tí wọ́n máa ṣe tó jẹ́ pé tíyàn bá bóyá ó mu ọtí o, ó mu sìgá o, ó mu drug o, wọ́n mọ nǹkan tó lè ṣe. Tó bá jẹ́ pé ó ti wá lè sí àrùn ọpọlọ, wọn ò ní ever treat èèyàn báyìí láyéláyé. Tá bá wí ní àwọn wèrè tó mélèé lọ sí church nsìn, wọ́n á ní nítorí Jésù lé ẹ̀mí wèrè jáde nínú líjíọ́nì, ó wá lé sínú ẹlẹ́dẹ̀. Kò lé, wọn ò sọ pé ó lé ẹ̀mí wèrè jáde nínú Báyọ̀, ó lé sínú ẹlẹ́dẹ̀ o. Wọn ò ní ó lé ẹ̀mí wèrè jáde nínú Tọ́chúkú, ó lé sínú ẹlẹ́dẹ̀ o. Wọn ò ní ó lé ẹ̀mí wèrè jáde nínú Múlíkà àbí Àbíbá, ó lé sínú ẹlẹ́dẹ̀. Wọn ní líjíọ́nì. Ṣẹ́yìn ń jẹ́ líjíọ́nì ni? Ẹ̀ ń jẹ́ líjíọ́nì. Ṣé mo sọ fún yín pé ó dìgbà tẹ orí ọpọlọ ẹ̀yin dúdú bá pé? Ẹ wá mú èèyàn, ẹ so èèyàn mọ́lẹ̀. Why would you dehumanize people ní títí to this extent? Ẹ so èèyàn mọ́lẹ̀ pẹ̀lú chain. Nígbà COVID, tí COVID gbóná gan, mo ní secondment lọ sí hospital kan tí wọ́n train me as nursing associate kó tó di pé mo wá lọ padà lọ ṣe nursing gangan. Tí bá ti ń dé láàárọ̀ báyìí, àwọn èèyàn á ti kú. Wọ́n máa gbọ́, wọ́n máa mo wá dàbẹ̀ ni pé wọ́n á station mi sí àwọn tó máa ń fọ òkú. Mo níwèé lọ́wọ́ o, iṣẹ́ tó wù mí láti ṣe ni o, mo ń ṣe training lọ́wọ́ ni o. Mo dẹ̀ ti níwèé kọ́ máa ní ẹ̀ ẹ́ lọ fọ̀kú nítorí pé mo níwèé. Wọ́n wá station mi sí àwọn tó ń fọ òkú. Every morning, Agbọ́yinká, ẹ wọ́n ti ní ẹni tó fẹ́ fọ̀, torí àwọn porter máa wá gbé, wọ́n máa wá gbé body yẹn, wọ́n máa wá fi bag gbé. Mo rántí bá a bá ń fọ òkú, tá a bá ń fọ̀ wọ́n lọ́wọ́, a máa tún máa protect dignity wọn, a máa cover wọn ni, a tún máa kẹ́ wọn bí ìgbà tí wọ́n ṣì wà láyé. A máa ya irun wọn, a máa cream ara wọn bí ìgbà tí wọ́n ṣì wà láyé. Mo rántí kan nínú wa níjọ́ kan tó lọ tó lo tin fún dead body kan tá à ń fọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ nọ́ọ̀sì ọ́fíìsì, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Díẹ̀ ló kù kí iṣẹ́ bọ́ lọ́wọ́. Èmi tún kọ́gbọ́n kan níbẹ̀. Ẹni tó ti kú nìyẹn o. Ẹ wo bóyìnbó ṣe ń pọ́nlé ẹ nítorí pé èèyàn mu Colorado, orí ẹ̀ yí. Bẹ́ẹ̀ náà ni màmá kan ní àwọn àáfàá kan òun ní kọ́ bá ń so, wọ́n kọ chain mọ́ ẹsẹ̀ ọmọ torí pé wọ́n fẹ́ kọ́ ọmọ jáde. Ẹ mú ọmọ, ẹ so mọ́lẹ̀ torí ó mu drug. Wọ́n mu drug náà nínú ìlú yòówó, wọ́n mọ gbọ́ tó ń dá sí nítorí ó mu drug. Ẹ fi chain so mọ́lẹ̀, ó bẹ ṣe dehumanize èèyàn torí pé ó mu drug.
Torí pé ó ní mental problem. Ṣé wọ́n sọ fún yín wípé mental problem Jésù gan smart? Jésù ó smart. Ẹni pé ó fẹ́ ṣe miracle, òun go perform ritual. Ritual kì í ṣe pé tó bá gé orí nìkan àbí anything tó bá ti ṣe for purification, anything tó bá ti ṣe tó ti mú kan mọ́kọ, ritual ni. Ó Jésù gan perform ritual nígbà tó mú yẹ̀pẹ̀, tó tutọ́ sí yẹ̀pẹ̀, tó fi sójú. Ritual ni, bó ṣe kéré tó yẹn. Ẹ nítorí pé ó mọ̀ wípé ó lè bomi, kó bomi lù lójú kó, ṣùgbọ́n ó perform ritual. Ẹ̀yin tẹ́ ẹ ti gọ̀, ẹ wá mú ọmọ tó ní mental problem, ẹ so mọ́lẹ̀ pẹ̀lú chain. Wọ́n sọ fún yín wípé tí èèyàn bá ní mental problem, pé there is problem with communication pẹ̀lú àwọn neurons àti brain ni, àwọn, I mean, neurons tó wà nínú brain, pé communication problem wà pẹ̀lú wọn ni. For instance, ẹni tó bá wà depressed, ó mì pé bóyá ó ní low serotonin, ó ṣeé ṣe kó ní low serotonin, tó jẹ́ ìkan náà àwọn transmitters tó wà nínú brain. So wọ́n sọ fún yín pé ẹni tó bá ní mental problem, tí kò bá lo oògùn tó yẹ kó lò, ara ẹ̀ ò lè yá. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Nítorí ẹ̀ lọ ṣe ṣe antipsychotic fún wọn. Ẹni tó bá ní depression, tí ò bá lo nǹkan tó yẹ kó lò, ara ẹ̀ ò lè yá. Kò sómi ìyè kankan tó fẹ́ lu àwọn ọpọlọ. Àrùn ọpọlọ ò dẹ̀ kí ń lọ, wọ́n máa ń manage ẹ̀ ni. Tí wàhálà bá ti wà, wọ́n máa manage ẹ̀ ni. Tó ìgbà míì, ara wọn máa ń yá. Ẹ bọ́ ọmọbìnrin, ọkùnrin ṣe ń kọrin sìn, ọ̀pọ̀lọpọ̀ lè rò para ẹ̀ yá kínní kan. Nígbà míì, wọ́n máa ń get ara wọn tó bá tètè rí help. But tó ń bá rí, even tó bá rí help gan, tí wọn bá continue pẹ̀lú help tó ń rí, wọ́n á deteriorate. Mo ṣe ń dé láti ibi iṣẹ́ ni mo wò pé, ah, irú ayé wo rèé? Ta ló kó bá yín gan? Ta ló kó bá yín? Ta ló bà tìyín jẹ́? Báwo nìyẹn ṣe máa lárùn ọpọlọ, tẹ máa wá mú, torí pé mo dúró, ẹ máa mú, ẹ máa dehumanize èèyàn báyìí every time? Ẹ mú chain, ẹ so mọ́lẹ̀ bí ẹran. Wọn ò kí fi chain so ajá mọ́lẹ̀ nínú ìlú yìí. The only time tó máa fi chain sájá lọ́rùn, bí wọ́n fi mú rìn, àbí tó máa wá so mọ́ bìkan, bóyá wọ́n fẹ́ wọ bìkan tí wọ́n aláwọ̀ ajá, wọ́n dẹ̀ so mẹ́gbẹ́ kan níta. Níbi tí wọ́n kí ajá dé nílùú, tí ajá bá tó bá poo sí ilẹ̀, olówó ẹ̀ máa mú nylon, ó máa kó, ó máa kó. Plate lajá fi ń jẹun. Níbi tí wọ́n cherish ajá nílùú yìí, àwọn kan wà tó yẹ pé wọ́n fi ṣeṣẹ́ ṣe, tó yẹ pé ajá náà máa ń mú rìn. Kí ló ṣe yín nílùú yẹn tí ẹ tiẹ̀ ẹ ná ní ara yín? Ká ní ìjọba kan ló mú ọmọ kan tó ní wèrè ní títì, bóyá ṣèlú Tinubu àbí bàbá Tinubu, ó mú ọmọ kan so mọ́lẹ̀, ẹni ìjọba ni ó, ìjọba ni ó, ìjọba ni. Alẹ́yìn go ò gbádùn. Irú church tó ṣe lé, ó yẹ kó wọ́n ti pa kọ́kọ́ gbogbo àwọn tó rẹ́rìn yẹn, kọ́ kú sẹ́wọ̀n ni, gbogbo àwọn tó rẹ́rìn pátápátá lẹ́yìn ọmọ yẹn. Ẹ gbádùn. Tó bá jẹ́jọba kan ló treat citizen báyìí, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní sọ tán. Mo ṣe sọ fún yín pé ìjọba kọ́ ni problem yín, ẹ̀yin ni kọ́ problem ara yín. Ẹ̀yin tẹ́ ṣì gọ̀, get it straight, get it into your skull wípé Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. When you have a mental problem, you need to visit hospital, a mental hospital center. O kò sí nǹkan kan tó lè wù ẹ́ sàn, kò sómi iye kan tó lè wù ẹ́ sàn. Wọ́n máa help ara ẹ̀, wọ́n wá fi àdúrà tì í ni. Tó bá ní wọ́n lo omi òróró ìyè fún ẹ, I am telling you wípé wọ́n ń kì í sí ẹ lára ni. Ìjọ tó bá máa bú jáde, tí problem bá ti wà pẹ̀lú ọpọlọ, tí àwọn neurotransmitters, àwọn neurons tó wà nínú brain bá ti tó bá ti tó bá lè gbọ́ra wọn yé, kò sí nǹkan kan tó lè túnṣe. Ẹ má sọ Ọlọ́run di onídán. Mo ní Jésù gan perform ritual. Níbi tó ti mú itọ́ tó sọ yẹ ẹ̀pẹ̀, níbi tó ti ń kọ nǹkan kan sílẹ̀ lẹ̀, no matter bó ṣe kéré tó yẹn, ritual ni. Kò dìgbà kan ritual ń ṣe pé tó bá gé orí, tó bá bu ẹ̀jẹ̀, gbogbo nǹkan tó bá ti ṣe láti fi bóyá purify ara ẹ o, ọ̀ láti ṣe ritual ni. Ẹ wá mú ọmọ sílẹ̀, èèyàn ẹlẹ́ran ara, ẹ sọ ní chain mọ́lẹ̀ tó ní mental problem, ẹ wá rò parọ́ ẹ máa yá. Ẹni tó kó bá yín láfíríkà pẹ̀lú ọ̀rọ̀ religion, ah, àtúbọ̀tán onítọ̀hún ò ní dáa. Irú nǹkan báyìí, mò ń bọ̀ láti ibi iṣẹ́ lóru èní, ẹni tí mo wà pẹ̀lú ó lóun ò wọnú yàrá lọ sùn. Mo jókòó tì ní báyìí torí pé kò gbúdọ̀ ṣubú, nǹkan kò gbúdọ̀ ṣe é, because mo mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Mo jókòó tì ní. Ẹ̀yin ò ná ní ẹ̀yin ẹlẹ́ran ara rí, ẹ̀ ná ní àmì lè stand yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín nílùú yẹn o, àmì lè stand yín. Ẹ̀ nẹ́ni ẹlẹ́ran ara, ẹ̀ ń so èèyàn mọ́lẹ̀ pẹ̀lú chain.
Bẹ́ẹ̀ náà ni màmá kan ní àáfàá kan kan irin àgádágodo mọ́mọ́ òun lẹ́sẹ̀ torí kó má bàa sá jáde. Ẹ ná ẹ̀yin gangan tẹ́ ń ṣerú, ẹ̀yin gan ni wèrè o. Ẹ̀yin gan lẹni, ẹ̀yin tẹ́ ṣerú eléyìí, wàhálà, ẹ̀yin lẹni mental problem. Ẹni tẹ́ rò pé so mọ́lẹ̀ yìí, ó better yín. Ire o, ẹ káàárọ̀.